Evangelist Franklin Yaba, praising God the Most High.
Be don da be ke gre pɔ zuɔ se we tue. Se pa de zuɔ be kpe. Ke zuɔ kan. Kpe o, kpe. Ireda nyɔn pɛn zuɔ se wi. Gre pɔ buara nyɔn pɛn zuɔ se wi. Ɛre na be pɛn zuɔ se wi. So far be pɛn zuɔ se wi. O be sɛ yi jo nyɔn pɛn zuɔ se wi nyɛ. Hey, nyɔn pɛn zuɔ se wi o. Hey, ni be nyɔn pɛn zuɔ se wi o. Hey, nyɔn pɛn zuɔ se wi o. Jani nyɔn pɛn zuɔ se wi. Hey, nyɔn pɛn zuɔ se wi o. Ira diɛ wa pɛn zuɔ se wi. Prophet ka diɛ wa pɛn zuɔ se wi. Pastor diɛ wa pɛn zuɔ se wi. Church yɔ ke kpɔn jɛ wa pɛn zuɔ se wi. Penenge yifo jɛ wa pɛn zuɔ se wi. Wa ke wa ba nyɔn da jɛ wa pɛn zuɔ se wi. Hey! Zɔ be kpe o nyɔn pɛn zuɔ se wi. Zuɔ kan yɔ nyɔn pɛn zuɔ se wi. Zɔ be kpe o nyɔn pɛn zuɔ se wi. Zuɔ kan yɔ nyɔn pɛn zuɔ se wi. E nyɔn pɛn zuɔ se wi yo. Church nyɔn be nyɔn pɛn zuɔ se wi. Missionary nke ajue nyɔn pɛn zuɔ se wi. Pastor kwan nke ajue nyɔn pɛn zuɔ se wi. Evangelist nke ajue nyɔn pɛn zuɔ se wi ni. Gre pɔ buara nyɔn pɛn zuɔ se wi. Gre pɔ buara nyɔn pɛn zuɔ se wi. Pirɛ ni wo yi bɔ nyɔn pɛn zuɔ se wi. E ɛrɛ naira be pɛn zuɔ se wi. Be je wi ɛji fɔ jɛ be pɛn zuɔ se wi. Nyɔ yu ke be ji wura jɛ be pɛn zuɔ se wi. Wa ke be ba nyɔ da jɛ be pɛn zuɔ se wi.